Sí gbogbo aláboyún tó rí àmì ńlá ṣe inú àdúrà ìṣẹ́jú kan yìí, mo gbà ládùúrà lórúkọ Jésù, ó yá, gba àṣẹ ìrọ̀rùn. Lórúkọ Jésù, gba àṣẹ ìrọ̀rùn. Gbogbo ẹni tó wà ní ipò ìlóyún, lórúkọ Jésù Kristi, ẹ gba àṣẹ ìrọ̀rùn. Lórúkọ Jésù, ẹ gba àṣẹ ìbíwẹ́rẹ́ kó rọ̀ yín lọ́rùn. Lórúkọ Jésù, kó rọ̀ yín lọ́rùn. Àárẹ̀ ò ní mú ọ nínú ìrìn àjò ìlóyún rẹ. Lórúkọ Jésù, ó yá, gbàgbára ọ̀tún, gba ìlera, gba okun lórúkọ Jésù. Ohun tí ń ṣe òye ojú, òye inú, òye ara, lórúkọ Jésù, Olúwa fẹ́ wọn dànù. Mo gbàdúrà, àti ìwọ àti ọmọ inú, lórúkọ Jésù, orí yín ò ní gbàbọ̀dè, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Tá a bá rí májẹ̀mú kùkù, májẹ̀mú ibi lórí ìwà tọmọ, lórúkọ Jésù, Olúwa sọ di asán. Mo gbàdúrà, Olúwa sọ di asán. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ kó rọ̀ ẹ́ lọ́rùn. Àṣẹ ìrọ̀rùn rẹ, ó yá, gbà á. Àṣẹ ìbíwẹ́rẹ́, ó yá, gbà á. Orúkọ Jésù, kó láròyè. Bí a bá rẹ́nikẹ́ni tó dúdú ọjọ́ ìbí rẹ, lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, Olúwa palẹ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kó sì rí bílẹ̀ àtàlàáfíà lórúkọ Jésù Olúwa wa.